Bí ọ̀dẹ̀ ò bá dùn, bí ìgbẹ́ kúkú nílùú ń rí. I am not perfect. I make mistakes. I hurt people. But when I'm sorry, I mean it.
Ìfẹ́ kì í tí, ìfẹ́ kì í ṣá, ìfẹ́ kì í dìbàjẹ́.
Àìmọye àwọn obìnrin táwọn boys, táwọn ọkùnrin ti bà láyé jẹ́.
Bo babe, ṣó ọ̀pọ̀ ti ro kíní dáadáa ṣá?
Ó dín dín ìṣẹ́jú 2, 2 minutes ni mo fi rò ó kí n tó fún dókítà lésì.
2 minutes ló fi ro adúrò ọ̀rọ̀ yẹn.
O ò dárúkọ ẹ̀ rárá, wàá dárúkọ ẹ̀ tó 50 times. Ah, Báyọ̀ wá dé sí, Báyọ̀ wá dá. Ó tún di àmàlà náà, Báyọ̀ wá ṣe gbá, Báyọ̀ wá ṣàwọ̀.
Èmi wà ń sìn kò lè bímọ mọ́.
Ibi àbí irú ohun ìyàwó lélẹ̀ kọ́kọ́ stand up jọ.
Onílé onímọ́tò, ó tún dúró dáadáa, kí ló wá ń dúró dè? Ó fẹ́ máa jẹ iṣẹ́ àwọn ọmọ ẹ̀ lọ́hún ní ò jẹ́ kó fẹ́yàwó.
Tó bá fi jíde mi ò máa ní kó gbé wò, kó gbé wò. Ìwọ ló kò máa ní láti ṣọ́ eré ṣe kó má jẹ bá àfojúbó.
Wọ́n ti máa ń sọ fún ẹ kó má máa sọ̀rọ̀ báyìí mọ́, mi láìkẹ́ àjọ máa lo ilé ayé pẹ́pẹ́pẹ́ ni.
A kàn lè máa ṣèrántí ẹni tó ti kú, ṣùgbọ́n kòríkòsùn ò sí fẹ́ni tó ti lọ.
Àmọ́ ìfẹ́ kòríkòsùn ò sí fẹ́ni tó ti lọ.
Tí mo fi wá rọwọ́, ìwọ ló fọyà ọ̀sáyé mi tolùbánú.